Ìgbà tó ṣẹlẹ̀ yìí náà ni mo gbọ́ kéèyàn ní mo fi kọ́kọ́rọ́ mọ́tò car key, mo fi disflower ọmọ.
Ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mùtá. Gbajúgbajà òṣèré tíátà tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, òun rèé o, ló tún tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó ṣókùnkùn sí ọ̀pọ̀ ènìyàn. Ó ní òun kò gbọ́ rí wípé òun jẹ̀bi ẹ̀sùn yìí. Ẹ wo, Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀, ilẹ̀kùn ọ̀rọ̀ ti lọ rẹ́kẹrẹ́kẹ́. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Bàbá Ìjẹ̀ṣà sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí gangan.
Ẹnìkan béèrè ń bí pé yes or no ní pé gbá yes or no ńlá wo.
Òun náà mo ṣe dáhùn pé I am not a pedophile, I am not a rapist. Kádàrá ló fàbùkù kàn mí.
Ẹ sọ ní Yorùbá, bàbá bọ́mọ Yorùbá àtàtà ní.
Ẹ ṣé.
Pedophile tẹ̀sán yẹn mọ̀ ti tóbi jù lóyìnbó.
Ẹ̀yin tó bá fìyà jẹ̀yàn gbà mí ò ní gbóyìnbó ẹ̀ rí. Ọmọ ìlú òkè ò mọ tó ń pè ní rapist, mi ò mọ tó ń pè ní pedophile. Ìgbà tó ṣẹlẹ̀ yìí náà ni mo gbọ́ kéèyàn ní mo fi kọ́kọ́rọ́ mọ́tò car key, mo fi disflower ọmọ ọdún 7, car key.
Irin.
Irin.
Wọ́n mà ní fídíò wà tẹ́ ẹ ti jẹ́wọ́ pé tòótọ́ lẹ ṣe.
Ẹ ṣe ó ní mo sọ pé ẹ jẹ́ kí n ṣe fíìmù yìí, mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí, ẹ̀rù ò bà mí, nǹkan ló ṣe mí.
Ẹ lóúnjẹ ni wọ́n fi tàn yín, ṣálátẹnujẹ ni yín ni.
Ẹ àtẹnujẹ náà wà ń bẹ̀, àtọwọ́ tí mo gbọ́. Ṣe mọ̀ pé nǹkan kan ló bí nǹkan kan? Mi kì í fẹ́ dọ̀tí obìnrin ni mo ṣe gbà pé mo fẹ́ ṣe sinimá yẹn.
Ṣé sinimá náà pè fún yín ní tilẹ̀ ń tọ́ lọ́hùn?
Bó ṣe rí nìyẹn níwájú ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́.